Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yìn ojú ọ̀nà Àkúrẹ́ sí Ifẹ̀ sí ọ̀nà kìíní ni a wà yìí. Tẹ́ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ńsìn, àwọn olè ẹ̀ṣẹ̀ wá rob tán bí nsìn ni. Drive àwọn Fúlàní sì ní gbogbo wọn, wọ́n ti lé àwọn èèyàn wọgbó. Mọ́tò tẹ́ ń wò yìí, wọ́n ti gbé dírẹ́fà ẹ̀ lọ, ṣe é gbó wà ńlẹ̀. Àwọn mọ́tò yìí náà sì ni wọ́n ti gbé dírẹ́fà wọn náà lọ. So ẹ bá ń wò ó, ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, àwọn tó sì ń sọ̀rọ̀ wọn ní Fúlàní ni wọ́n. Ẹ jẹ́ ń bá ẹnìkan sọ̀rọ̀ ńbẹ̀. Bàbá, bàbá, ṣé ẹ mọ̀ báwọn kìnìyàn ṣe rí? Ṣé ẹ mọ̀ bọ́n ṣe rí?
Mo ní wọ́n wọ cap red.
Ẹni Haúsá ni wọ́n.
Wọ́n wá wọ black shirt.
Ẹlẹ́ Haúsá ni wọ́n.
Haúsá Fúlàní ni wọ́n. Ìkan wà bí mo fẹ́ sá sẹ́nu ẹ̀.
Ṣàgbọ́n wọn nìkan wà ń bì.
Mo fẹ́ sá sẹ́nu ẹ̀. Tó bí mo ṣe rí báyìí, bó ṣe sọ pé, "Hey, zona, oya, oya, lie down, oya, oya, move like this." Lèmi ṣe gbàna ọ̀hún yẹn lọ. Ọ̀nà òkè ni mo gbà lọ. Ìkejì mi ní síbà mi mọ̀ bí tó ibù tó sá lọ.
So ẹ̀yin tẹ́ ń wò ó, ṣe ti pé àwọn security agents ni wọ́n dúró sọ̀kan yẹn, wọ́n rí wọn mú. Àwọn Fúlàní yẹn, wọ́n ti kó bí dírẹ́fà mọ́tò yìí, wọ́n ti kó àwọn méjèèjì lọ́sìn. Wọ́n yìí tí wọ́n ní bí àwọn bí èèyàn bíi mẹ́fà sí seven ni wọ́n kó wọ gbóǹsìn tí wọ́n sì sá lọ. So àwọn security agents lẹ́rí tí wọ́n dúró lọ́ọ̀kan yẹn, tí wọ́n náà ń retí pé bẹ́ẹ̀ àwọn máa rí wọn, wọ́n rí wọn mú o. Ìyẹn tá à ń sọ, ta ní ká gba wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, àwọn amúnisìn, àwọn olórí ibú Fúlàní. A ní ẹ jẹ́ ká gbára wálẹ̀ lọ́wọ́ wọn. Ẹ̀yin èèyàn, ẹ sọ pé rárá rárá, tá bá gbára wálẹ̀, a máa lè secure orílẹ̀ wa náà. Ṣé rí ó ní mọ́tò church ni, ṣe ti rí? Wọ́n ń bọ̀ láti party ni. Bí ẹ bá rí, ẹ máa gbọ́, ń bọ̀ láti party ni. Wọ́n double cross wọn lójú ọ̀nà ni. Mọ́tò tó wà níwájú yẹn, wọ́n ti gbé ẹni tó wà ní, wọ́n ti mú, wọ́n ti jí dẹ́bà gbé lọ, wọ́n ti gbé dẹ́bà lọ níbi tí dẹ́bà wà. Ṣé gbogbo yín ń wò báyẹn? Wọ́n níbi nìkan lẹ́nìkan sápamọ́ sí. Àwọn kan sápamọ́ sí. Ṣẹ́yìn èèyàn ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí lójú ọ̀nà express yẹn ni wọ́n lè faradà kí kínní. So òun lẹ̀ ń wò yẹn. Àwọn pa àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n ti wà ní kalẹ̀ láti find wọn. Ẹ̀yin ẹ wò, ṣe tí pé wọ́n ń bọ̀ láti party ni? Ṣe ti rí? Tó ń bọ̀ láti party. Yes now. Ọ̀gá àwọn JTF náà ti wà ń bẹ̀, gbogbo àwọn security agents náà ti wà káàkiri. That's why I need to ask because of my job. So ẹ̀yin ẹ máa wo kidnapping ṣẹ́gbọ́n ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ live and direct. Ẹgbẹ́ bó ṣe ṣẹlẹ̀ ni mọ́tò ibà, wọ́n ti gbé dírẹ́bà ẹ̀ lọ gbé bá wọn. Ṣẹ́ ti rí? Wọ́n ti gbé ẹni tó ní kínní. Plate number mọ́tò yẹn lélẹ̀, ṣẹ́ ti rí?
Ṣé àbámọ̀ ṣiṣẹ́ pẹ̀lú àbíkú?
Plate number mọ́tò yẹn lélẹ̀.
Ibi ìlànà tí wàá gá wa.
Ṣẹ́ ti rí?
Irú bí ìlànà ti gá wa mọ̀ sí báyìí.
Ṣẹ́ ti lójú ọ̀nà Àkúrẹ́, tẹ́ bá ń lọ sí ọ̀nà Ìbàdàn, tẹ́ lọ sọ́nà Ifẹ̀, kẹ́ gbogbo ojú ọ̀nà yẹn, kẹ́ tó dé Oòduà University, kẹ́ tó lánà ojú ọ̀nà yẹn gangan ní robbery case yìí ti ṣẹlẹ̀. Ṣẹ́yìn wò, ẹ̀yin tẹ́ ń wò láti ilé, a sọ fún yẹn ní ajá ẹja pín Nàìjíríà yẹ ká pín. Ẹ̀ ń sọ pé rárá rárá, ká sì parapọ̀. A ní láti parapọ̀ mọ́, a ní láti parapọ̀ mọ́. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ lọ létòlétò ká lè ní àṣẹ láti secure ilẹ̀ wa. A láṣẹ láti secure ilẹ̀ wa mọ́. Àwọn kíní yẹn kàn ń wọlé anyhow bó ṣe wù wọ́n ni. So ẹ̀yin èèyàn wa, à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Evidence kan náà tún lélẹ̀, ṣe ń rí live and direct bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun nìyẹn, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èmi gan ní láti sọ̀kalẹ̀ nínú mọ́tò láti wá wò ó. Kì í ṣe pé mo fojú di kíní tán gbé dání ò bọ̀, mo mọ̀ pé Fúlàní ò lè rí mi jí gbé. Ṣé ti rí? Ibẹ̀ náà ń wò lọ yìí, ibẹ̀ náà ń wò lọ yìí. Ẹ wo bí gan, wọ́n lè gba bí, wọ́n lè gba bí gan sá. You can see live and direct, live and direct. Please share this program.
Please share this program. Tí àwọn ọ̀gá wa bá wà ń bẹ, jẹ́ kí wọ́n bá wa tag ẹ̀, kán bá wa kọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí kíní. Èmi ìráyè kọ́, mo kàn sáré go live fún sí torí fóònù mi ti kú, mo kàn sáré fi power bank kan charge ẹ̀ ni. So ẹ máa wò ó ní kíá tí olóyè Sunday Igboho kọjá lójú ọ̀nà yìí làwọn Fúlàní yẹn bẹ̀rẹ̀ tó máa ṣọṣẹ́. Wọ́n ṣe dá olóyè Sunday Igboho dúró kí wọ́n double cross wọn. Wọ́n mọ̀ pé ọkọ̀ Fúlàní, eégún ọkọ̀ Fúlàní lolóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho yẹn ṣe kọjá ń bì ní wọ́n ṣe ta, wọ́n ṣe dúró tì. Ó ṣe wá jẹ́ àwọn mẹ̀kúnnù. Ẹ̀yin mẹ̀kúnnù, ẹ̀yin náà gbára yín lẹ̀ o. Wọn kò sẹ́ni tó máa kọ́ yín mọ́, kò sí, kò sẹ́ni tó máa kọ́ yín mọ́. Ẹ sọ fún olóyè Sunday Igboho pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bì nìyẹn.
Ẹ sọ fún ọ ká sọ fún ọ.
Ẹ máa wò ó kẹsì máa sọ. Omíyalé, ọ̀gá Ọláyẹmí Kóìkì, gbogbo yín ẹ máa sọ fún wọn pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nìyẹn. Ẹ jẹ́ kán máa mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So Koiki Media bring the world closer to your doorstep. Life ló lọ. So àwọn elétò ààbò náà sì wà ń bí. À ń sọ pé ẹ jẹ́ ká gbára wálẹ̀ lọ́wọ́ àwọn oní Fúlàní, àwọn olórí ibú yìí. Ẹ jẹ́ gbára wálẹ̀, ẹ jẹ́ gbára wálẹ̀, ẹ jẹ́ gbára wálẹ̀. Àsìkò ti tó, ó nìyẹn.
Kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀.
Inú ibi tí mo wọ̀ ní ibi tí mo wọ̀ ẹ́. Àwọn wọn ò gbé mọ́tò wá sílùú ẹ̀, wọn ò gbé mọ́tò wá.
Black black àwọn ni wọ́n wọ̀.
Live and direct. Kí lẹ sọ?
Bí Fúlàní ẹ̀, èdè Fúlàní wọ́n ń sọ lẹ́nu
Sẹ́yìn náà ń gbọ́ báyẹn.
Èdè wọn náà sọ.
Èdè Fúlàní níta ṣe ń gbọ́ tó ń sọ lórí ilẹ̀ Yorùbá.
Fúlàní Fúlàní ni. Fúlàní inú ibi tí mo sáwọ̀ ní.
Ṣe ti gbọ́ lórí ilẹ̀ Yorùbá náà ti sọ o, bàbá.
Ṣe robbery. Tó bá jẹ́ robbery ni wọ́n á gbé mọ́tò wá. This is David Samuel tí mo jẹ́ coordinator
Irọ́ wọn ò tẹ̀ gbà kankan lọ́wọ́ wọn kàn yànbọn
Wọ́n ò gbé anything, wọ́n kọ̀ ṣáà
for OIC
Ọlọ́run nífẹ̀ẹ́ wa.
nǹkan tó kọ̀ ṣẹlẹ̀, wọ́n kọ̀
Wọn ò yàn bọ́.
Ọ̀ṣun State.
ṣàdédé jáde tí wọ́n dẹ̀ yìnbọn pàpàpà.
Àwọn Fúlàní ni, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn èèyàn wa escape.
Wọ́n pọ̀ bíi wọ́n kàn jáde láti dúpẹ́ àwọn méjì ló wà ní títí ọ̀rẹ́ di ọlọ́pàá ni wọ́n.
So a dúpẹ́. So bó ṣe rí nìyẹn.
Àwọn méjì ló wà ní títí ọ̀rẹ́
Bàbá, mo sọ pé káwọn èèyàn jẹ́ ká sọ́wọ́pọ̀ ká gba ilẹ̀ Yorùbá wálẹ̀ yìí. Wọ́n gbogbo wọn sọ so ní wọ́n ṣe mo sọ pé wọ́n ṣe dá odidi Sunday, olóyè Sunday Igboho lọ́nà ìgbà tó kọjá. Ó ṣe jẹ́ mẹ̀kúnnù.
Wọn lè dá lọ́nà wọ́n wo ohun tó a kàn rí sọ fún mẹ̀kúnnù ni wípé kí gbogbo wa ká dìde, ká jà fún ilẹ̀ Yorùbá.
Ẹ sọ fáwọn mẹ̀kúnnù. Kí lẹ ní láti sọ fáwọn mẹ̀kúnnù? Yes na.
Ọmọdé àti àgbà ká jà, ká má dúró sínú yàrá mọ́, ká má dẹ̀ sọ̀rọ̀ orí Facebook àbí orí platform mọ́, ká jáde, ká mobilize ara wa. Gbogbo inú igbó yìí báyìí ká wá ṣàṣẹ, ká ṣàṣẹ gbogbo inú igbó yìí.
Ẹ jẹ́ sáré tèkì bàbá tó ń sunkún lẹ̀lẹ̀ yìí.
So bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin náà wò ó, ṣe rí pé bàbá yìí ń sunkún lẹ̀, ìkejì wọn ni wọ́n gbé lọ. Wọ́n láti máa pora mọ́lẹ̀. Ìdí sí ìkejì wọn ni wọ́n gbé lọ, ṣe ti rí? Aláyé ní sùúrù kẹ́ lè rí. Live and direct, live and direct, bó ṣe ṣẹlẹ̀ ní ṣe ti rí, ṣe ti rí, live and direct. Ẹ sì rí pé wọ́n wọ̀ ṣọ́ọ́ṣọ́ ogun kankan. Bàbá, Ọlọ́run ti ṣeun. Ẹ rí wọn kàn wọṣọ sójà àbí anything?
Irọ́, black shirt pẹ̀lú red cap.
Aṣọ black,
Òun ni wọ́n lò bẹ́ẹ̀ ni, àti red cap.
black shirt àti red cap. Wọ́n sì gbébọn dání.
Ah, ìbọn wọ́n wọn kì í kò sọlọ́pàá tó yẹ pé sọ tó ní lọ́wọ́. Kò ìbọn wọ́n wọn.
Sọ ẹ̀yin wọn á gbé mọ́tò yín yàwọ́ gbóǹbẹ̀ yẹn lọ.
Mọ́tò mi nìyí. Wọ́n wọnú ẹ̀, wọ́n gbé báàgì mi. Mò ń wò wọ́n báyìí, ó ṣílẹ̀kùn. Ó mú báàgì yẹn bó ṣe gbé látòkè báyìí, ó jù sílẹ̀. Kò sí àwọn aṣọ pẹ̀lú
Àwọn olè àbí?
Ẹ lójú ọ̀nà yìí, àwọn tó jẹ́ Fúlàní, wọ́n ní Fúlàní gbogbo wọn.
àwọn document mi. Òun ló wà nú ẹ̀, driving license mi, òun ló wà nú ẹ̀.
Ṣé wọ́n ti kó èèyàn lọ bẹ́ẹ̀ ni?
Wọ́n ti kó àwọn kan lọ.
Wọ́n lead àwọn kan, wọ́n lead àwọn
Wọ́n ti gbé dírẹ́bà mọ́tò bẹ́ẹ̀, wọ́n ti gbé dírẹ́bà ilé náà.
wọ́n lead àwọn.
So kẹ́ lè mọ̀ pé kíní ò ń ṣeré mọ́ o. Kì í ṣeré mọ́ o. Ẹ máa rí pé kíní ò kì í ṣe ṣeré ṣeré mọ́ o.
Olúwa ò ṣe.
Ṣé gbé àwọn èèyàn ṣe ń pariwo Olúwa ṣé o, Olúwa ṣé o. Everything. Ẹ jẹ́ agbára wálẹ̀ o. Ẹ jẹ́ agbára wálẹ̀ o. Ẹ jẹ́ agbára wálẹ̀. Kò ṣe dúró wò mọ́ wọn ẹ̀yin èèyàn.
Ah, tírélà kọlù ẹ.
Kò ṣe dúró wò mọ́ o. Live and direct bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òun náà ń gbé fún yín o.
Tó bá jẹ́ pé ìbọn wà lọ́wọ́ tiwa, sẹ́mà báwọ̀ rí.
Àwa la kọ́kọ́ àwa
Ah.
Àwa Na
sáré. Na we first here, na we come run come meet now.
Come with us, I say, go.
Yes now.
I said that 2 minutes as guy. Jesus.
Go say we get this kind na for meet us for
Sir, will you mind that you?
No.
there.
No, that's why I asked.
It's wrong.
That's why I asked.
Yeah.
No, that's why I asked. I just asked.
See, I said 2 minutes.
Na for meet us for there ni.
As the people call, because our target is that side because there's some
Ó yẹ ẹja lọ, ẹja lọ, ẹja lọ, yá yá yá, ẹja wọlé ká lọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe live ni. Mo fẹ́ ṣe live dáadáa. Mo fẹ́ dé sẹ́yìn. Ẹ wọlé.
Ṣe ẹ̀gá wà òkè.
A bá ti kúrò mi táwọn ọlọ́pàá yẹn wà.
It's our own.
Ó yẹ wọlé.
And risk.
Ta ló wà ní?
Mo ti bọ́ bàtà.
This forest is too large.
Gbogbo irú àwọn ilé ìwà, wọ́n kàn gbé mọ́tò ojú ọ̀nà. Àwọn tó ẹ̀kọ́
Ṣé ti rí?
Wọ́n kàn gbé mọ́tò ńlá láti rí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.